Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Aláríyá àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo orúkọ tèmi ò yípadà, Ìrèmídé Aláríyá. Èwo ni mo tún wá sórí ìkànnì yín lónìí? Dàda 100. Tẹ́ bá ń gbọ́ Dàda 100, Dàda Dàda 100. Eléyìí gangan ló ń pè bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Aláríyá. Ẹ ṣé Dàda 100 wà ní apá kejì àbí ó ní? Ẹ̀yin tèmi, ẹ bá mi dé gbẹ̀yìn fídíò. Ìmúlẹ̀ máa fún wọn bí ó ní àbí ò ní. Ẹ̀yin tèmi, eléyìí tún ṣe kí ni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Àǹtí mummy wa Tóyìn Abraham, mo gbé fún yín, kudos fún yín. Abẹ́rẹ́ pé mummy wa wọ́n really try gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni. No, this movie is very very interesting. Like, guys, ẹ tètè gbéra sọ báyìí, kẹ́ ẹ tètè lọ sórí Tóyìn Abraham TV. Kẹ́yìn náà lè lọ rí, kẹ́ ẹ lọ wo Dàda 100, kẹ́ ẹ lọ rí wo. Ó like a lot of comedy, a lot of like ẹ máa rí a lot kan nínú movie yìí. Ó kọ́ wa pé like just be yourself. Kíyàn yé máa pretend, ẹ understand? Like Dada 100, she really be herself. Like she don't fake things. Like ẹ wo, ẹ̀yin tèmi, kí n má sọ jù, ẹ̀yin náà ẹ gbéra sọ báyìí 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 mo lè sọ yìí, kẹ́ lọ sí orí Tóyìn Abraham TV, kẹ́ lè lọ wo Dàda 100 ńbẹ̀. Like, and àwọn olówó wa tó yẹ pé wọ́n máa ń like wọ́n máa ń look down on someone. Ẹ jọ̀ọ́, kò dáa kí wọ́n máa look down on people. Kò, it's not a good thing. So nǹkan tẹ́mi rí sínú nínú movie yìí ni pé ó kọ́ wa pé káyé máa look down on someone, like káyé máa look down on people pé bí a who is this one, pé kìíní kan, kò sẹ́ni tí ò lè change sí nǹkan dáadáa. So that's the thing. So ẹ̀yin tèmi, ẹ gbéra báyìí, kẹ́ lọ sí Tóyìn Abraham TV, kẹ́ lọ wo Dàda 100 o. Tẹ́ bá ti fẹ́ wo movie yìí, ẹ má jẹ nǹkan aláta o, kó má lọ pa yín lórí o. Ah, àǹtí wa Tóyìn, kudos fún yín. She really try. No, wọ́n really wọ́n ṣiṣẹ́ takuntakun sínú eré àgbéléwò yìí. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Aláríyá. Gẹ́gẹ́ bí mo ti máa ń gbàdúrà fún gbogbo ẹni pé tẹ́tí mọ́wọ́ tẹ́tí fi yé ta kò ní tán bí apò yóò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fún òun ní fọ́ ẹsẹ̀ fún wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, èmi ò rí jù báyìí lọ. Ó dàbọ̀. Ire o. Clock it. Ẹ clock it. Bye.